KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Thank you very much. I want to say a very big thank you to everyone that came, everyone that supported, everybody. I want to say a very big thank you. Thank you for coming to celebrate my mother with me. She was my friend, she was my paddy. Everybody's baboon, everybody's gist is in Grandma's hand wherever she is now. Grandma knows about everybody, everybody in my life. Grandma knew about them before she died. If anybody offended me, if I don't tell you, just know that Grandma knows about it. She was my friend. And she first came in with the gra, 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 and I was like, I'm not gra, gra, I don't know how to even receive it. And she just saw it and said, I know. And it was an awesome time with her. There was never a dull moment with Grandma. If she's annoyed with you, she tells you, Mama, and that is it. And the next minute, everything is fine. She taught me so many, many, many things. I miss her.
I want to thank you especially for carrying her phone. Because every time we call, Mommy will say, Victoria Osimbi ni mi ṣe gbé call yìí. It's Victoria that will pick the call and carry it to Mommy wherever she is. So anytime you call and she does not pick, when you talk to her later, she say, Victoria Osinleni.
All right, we'd like to do something different. We'd like to honor Victoria.
Yes.
They said behind every successful man, even beyond successful that this man has been, it's been this woman.
Yeah.
Those who will dance. And it is when we call Uncle Funsho that she might probably join. We decide to give her her own space.
Yes, so.
Honor her for all the good that she has been.
Yes, so.
For her to just dance for a few minutes and let us all honor her.
Victoria, don't look surprised. It's your time.
But as you come out to honor her, let me warn you. Let me warn you. Vicky and I also lost a friend recently, her best friend from secondary school. They were in the social circle in school. Àwọn náà ra rédíò nígbà táwọn secondary school. Àwọn eléyìí ń jó. Gbogbo MC Hammer, gbogbo nǹkan kan yẹn, àwọn eléyìí ló jó. That's why when I see their video with the husband, I'm like, this man don't know say this woman na dancing machine.
You don't know we marry.
This woman. So she go dance. So to honor her, don't come here and be spraying Nigerian style. Nigerians, when they have dollars, their hand go day up. When they have 1,000, their hand go day up. If na 500, hand don't they come down. Once the hand don't they reach waist, now 200. Once you don't see the hand, they don't squeeze 20, 20 naira.
Na 50, 50 naira.
Jọ̀gbà má bínú, ojú ló ń rojú ṣàánú bò àṣírí mi. I want see all on her hand up when on her come dance with her. Ladies and gentlemen, DJ Kamo is taking it from this point.
Vicky. Hey! Àwọn tèmi ti ń spray mi. Hey! Hey! Hey!
Ẹ bá mi sọ fún sísí yẹn kó má yìí lọ o.
Ara pọ̀ tó make sense. Hey! Shade of light.
Mo ti sọ pé fáàjì bẹ̀rẹ̀ àjọ.
Àwọn ọ̀rẹ́ mi tó make sense. Eh?
Ẹ bá mi sọ fún sísí yẹn kó má yìí sá lọ. Àníṣe mo ti sọ pé fàájì bẹ̀rẹ̀ àjọ. Sìsì jọ̀wọ́ kó má yìí lọ o. Ọmọdé ṣe mí díyà mi dá. Dúró dè mí, àní kò gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sáyà mi. Ọmọdé ṣe mí díyà mi dá. Díyà jọ̀wọ́ kó má lọ. Ọmọdé ṣe mí kò gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sáyà. I see a sun in your eyes. I see a stars in your eyes. I see the colors of the rainbow in your eyes. So baby, it's not play. Baby, make you stop and start play.
Tope Okunlade, I see you.
Before you come my
I see you, bro. Yes, sir.
I
My love, my love, my love, my love, my love.
Center. We need you in the front.
Àwọn dọ́là bíbí ṣì wà nílẹ̀ o.
Pọ́sùwé ta dòde ta ló sọ pé òun ò dẹ̀gbọ́n. Ìlú bá mi pè yín o, ìjó ń bẹ ìlú rẹ̀, àlùjọ ó pẹ́ lólùdùnnú, oríṣiríṣi láwọ̀ gà. Ọ̀tún lọ́jọ́ yọ òdodo. Àyùbá yìí yàtọ̀ jù mí ò lè ṣe má gbọ́ pàdé mi, bèbí mi má ṣe sọ́jìká, gbé kìíní sọ́wọ́ ọwọ́. Ó ti yá tá máa ta kòtò, ó ti yá tá máa jùdí o. 17 18 bèbí ọmọ ti kékeré ta kòtò ẹ̀ ọ̀gbọ́n ohun tí wọ́n mi wí. Àdéwálé Àyùbá o, Sẹ́ríkì ń gbólóhùn. Can you feel my beat right now? Can you do what I do? Hey, hey. Over. Listen attentively. I'm going to bomb. Sùwé Fuji ṣe ń bá ọ. Listen attentively. I'm going to bomb. Sùwé Fuji ṣe ń bá ọ. Everybody for your maximum enjoyment. Listen to the sound. For your maximum enjoyment. Of Suwe Fuji dance. We are happy people. We are happy people. We are HAPPY. PEOPLE. We are happy people. We make you happy. We are happy people.
Ọ̀dọ́mọdé ọjọ́ òun. Èmi Adéwálé Àyùbá o. Àwa là kọrin fágbàlá àgbà láwùjọ ìjó. Èmi ti kọrin náà ní ìgbà kan. Àwa làgbàgbà tó bẹ́ẹ̀ lókè tó kéṣe o. Ọmọdé ń bọ̀ wá dàgbà. Yẹmi ọmọ sódì mú máa gbọ́ mi o. MC lè pàṣẹ o. Kò fi máa gbọ́ mi o. Emeritus MC Déwálé. Ọ̀dọ́mọdé ọjọ́ òun o. Lọ́mọ wa ni mọ́ṣáàjì ẹ̀mí. Àwa là ń kọrin fágbàlá àgbà láwùjọ ìjó. Èmi ti kọrin náà ní ìgbà kan. Àwa làgbàgbà tó bẹ́ẹ̀ lókè. Ẹgbọ́n kẹsẹ̀ o, ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ẹ̀yin ló mi dà nǹkan àwa tí mọ̀.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.